Ọmọ sọ pé bàbá òun bá wọn sùn, sì jẹ́ ń gbọ́.
Sọkọ yín ni?
Bẹ́ẹ̀ ni.
Bí wọ́n ṣe rí tẹ́lẹ̀ ní àbí ìgbà tí wọ́n ṣe ṣe òun làwọn èèyàn náà báyìí?
Wọ́n náà báyìí.
Wọ́n náà báyìí ni wọ́n dáa jù báyìí lọ tẹ́lẹ̀. Ah, ah. Àwọn ni wọ́n bá ọmọ wọn méjì sùn. Ṣé ẹ ti jẹ́wọ́?
Bẹ́ẹ̀ sà.
Ọmọ wọn gangan, ọmọ ọdún mélòó lákọ̀ọ́kọ́?
20 báyìí.
Ọmọ kejì ńkọ́?
2004.
Ìkan 18, ìkan 20. Ah, Ikú ni o.
2004.
Ọmọ yín méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ilẹ̀ ń bá sùn. Ọmọ yín tẹ́ ẹ bí fúnra yín, ẹ má kọ́kọ́, ẹ tún mú kejì. Ah, ikú ni, kìí sàrùn o. Ọmọ tẹ́ ẹ bí fúnra yín, ara yín lè sí àkọ́kọ́, ara yín tún lè sí ẹ̀kejì. Kí ló ṣe yá?
Kò kí ń mọ bó ti máa ń ṣẹlẹ̀. Tí n bá ṣe tán ni mo tó máa ń mọ̀.
Ọmọ ìlú wo ni?
Ìbàdàn ní sà.
Ìbàdàn tún lẹ́yìn náà.
Tọ́nu lọ́run ni mo gbé dàgbà. 2010 ni mo ṣe kó àwọn ọmọ wálé.
Àbọ̀mọ Kútọ́nù gan ni. Ọmọ yín àkọ́kọ́, bí ẹ̀mí ló lẹ ti bá sùn?
Kan náà ni.
Ẹ̀kọ́kọ́.
Bàbá ẹ̀ẹ̀kan ni. Mi tó mọ nǹkan tó push mi fi ṣe tẹ́lẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀mí lónìí?
Ìyá bí tó bí ẹ̀mẹ́ta.
Ṣé ìgbà tí ẹ ṣàkọ́kọ́ tán, n tó push yín ò fi yín lẹ̀, ó tún push yín kẹ́ sílẹ̀ lẹ́ẹ̀kejì, ó tún wá push yín tí nǹkan ṣe tí ń push yín ni? Ṣé ẹ tètè jẹ́wọ́? Ẹ tètè jẹ́wọ́ tẹ́lẹ̀ ni wọ́n fi nà yín?